الحمد لله رب العالمين، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a dọ́pẹ́ fún Allah, ṣe الصلاة fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ládàá salatu náà kó bá àwọn ará ilé Ànábì àti àwọn sahaba àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé lánàá òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà, mo kí gbogbo àwọn ẹgbẹ́ mi pátápátá, àwọn akẹgbẹ́ mi níjókòó yìí, gbogbo àwọn àlùfáà wa àti àwọn tá a jọ ń jẹ́ ọ̀rẹ́ àtàwọn tá a jọ ń jẹ́ alábàáṣe pẹ̀lú faqiduna wa faqidul umma wa habibuna wa habibul malayin, fadilatu sheikh ad-da'iya al-qadir al-lawdha'i al-alma'i Luqman ibn Salih Abi Sufyan al-Alma'i alayhi rahmatullah. Ọlọ́ba sábà wa kẹwọn, kọlọ́n sì jọ kó bá wa gẹ̀ wọ́n, kọlọ́n dákun kó bá wa gbà wọ́n lẹ́rú. Àwọn tó bá dàbí àṣìṣe nínú àlámọ̀rí wọn, kọlọ́n jọ jàre kó bá sábà wa ṣe àforíjì fún wọn. Àwọn tó dáa tó dáa tó tún dáa, gbogbo wa náà là ń gbọ́ káàkiri tó ní kálukú ń sọ. Abdullah subhanahu wa ta'ala, bí a ti ń sọ èyí tá a mọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn, nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, èyí táwọn èèyàn bá ń sọ lẹ́yìn ikú òkú náà làwọn màláìka ò máa kọ́lẹ̀, òun náà sì ni wọ́n fi wá jọ́ọ̀jì ẹni ọ̀hún. Abẹ́lúwa wa o, ọmọ ìyá wa tí àwọn èèyàn sọ dáadáa ń pa wọn, ọlọ́dàkùn má bà dáadáa náà jẹ́. Olúwa wa ti bá wa bọ́ àṣírí wọn níbi àwọn ibi tó kù sí, ọlọ́dàkùn wọ́n tú wọn láṣìírí, wọ́n tú wọn láṣìírí, ọlọ́mọ tú wọn láṣìírí, ọlọ́run wa bá wa gbà wọ́n lẹ́rú. Gbogbo tá a fa wa filẹ̀, àfa fi ìyàwó lẹ̀, àfa fi àwọn ọmọ lẹ̀, àfa fi àwọn òbí méjèèjì, àfa fi wọn lẹ̀, àfa fi àwọn mọ̀lẹ́bí, àfa fi wọn lẹ̀, àfa fi àwọn olólùfẹ́ wọn nínú àwọn tí wọ́n máa ń gbọ́ wá sí wọn, àfa fi wọn lẹ̀. Àwa náà tá a jókòó yìí náà, lil asafi shadidi wal huzni al marid, wallahi àfa fa wa náà lẹ̀. Gbogbo wa lọ́dà kó lọ bójútó wa o, Ọlọ́run má bà gbogbo wa jẹ́ lẹ́yìn àfa, kó tún wá gbọ́ ṣàlékún al-istiqama fáwa náà. Àfa ti di jígí tí gbogbo wa wá wò báyìí, ó wá dẹni táwọn wá wò pé ǹjẹ́ mi náà ní máa yẹ iṣẹ́ ọwọ́ tèmi náà wò. Olúwa má bà ìkíláàsù tiwa náà jẹ́ o. Lọ́dàkùn àníyàn wa ọlọ́mọṣáájú jẹ́ torí tiẹ̀ nìkan, ikú rí àtibọ̀tán rí ọlọ́mọṣáájú ṣàánú àwa náà. Ọlá al-Qur'an al-Karim. So mo kí gbogbo àwọn mashayikh al-fudala tí wọ́n bẹ ní kalẹ̀, Ọlọ́run ṣàkálùkù wa lẹ́sọ̀ lórí. Bákan náà, gbogbo àwa tí a ń wò wá, gbogbo ibi tá a bá ti lè máa wá nú ayé, gbogbo wa náà la kí pátápátá. Abẹ́ni tí ó bá padà máa wo ètò yìí létà, gbogbo wa náà la kí, Ọlọ́run ṣàkálùkù wa náà ní ẹ̀san olóore. Ó dàbí pé jòkó yìí, tí jòkó yìí ń túmọ̀ ní ìsìn báyìí, ó ní pé ìjókòó àwa lájínà tí wọ́n yàn láti mójútó àwọn nǹkan kọ̀ọ̀kan nínú àwọn nǹkan tí ó ní í ṣe pẹ̀lú ọmọ ìyá wa Fadilatu Sheikh Al-Fadil Luqman ibn Salih Al-Alma'i alayhi rahmatullah, ọlọ́mọṣàbá wa kẹwàá. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ tá a bá sọ nísìnyí, nígbà tá a kàn fẹ́ wá sọ̀rọ̀ bísímì alájínà ni tá a wá sọ lálẹ́ inú, torí pé nínú ẹni tí àti sọ̀rọ̀ ń bà lẹ́rù lórí ọ̀rọ̀ yìí, ó dàbí pé mo jẹ́ kan nú ẹ̀. Níbi ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀, ǹtí ẹ̀ mọ̀ kí lèyìn ó tiẹ̀ sọ, kódà ǹtí ẹ̀ mọ̀ bò láti máa sọ, àmọ́ mo ṣáà kàn mọ̀ pé ọ̀rọ̀ wáyé ńjọ́ kan. Ọlọ́run bọ́ sí àṣàlékún dáadáa fún gbogbo wa, torí pé gbèsè ní gbèsè ní inú ẹni tó sì jẹ́ àfáà ń gbèsè pé a sọ wá ní ìtọ́ sọ ń pa mí ní wàláhì mi wọ́n jẹ́ kan nú ẹni tó jẹ́ àfáà ń gbèsè. Gbèsè náà lọ́dàkùn ọlọ́mọ sábà wa san o, ọlọ́mọ sì já lè san dáadáa lal-Qur'an al-Karim. Àmọ́ ìta kan wá sí lálẹ́ yìí, ó ní ọ̀rọ̀ kan títí ń já náà yìí náà, kò sì wá kí ọ̀rọ̀ bá mi wọ́n máa jà lórí olólùfẹ́ wa.
Àwọn èèyàn dákun torí Ọlọ́run, àwa fẹ́ ṣàlàyé tá a mọ̀ lórí ọ̀rọ̀ náà. Oríṣiríṣi èèyàn ní ń gbé. Àwọn ọmọ ìyá wa nínú súnà tọ́jọ́ lólùfẹ́ àfá, wọn ń gbé. Àwọn ọmọ ìyá wa nínú oníṣúfí tọ́jọ́ lólùfẹ́ àfá, àwọn náà ń gbé. Ó dà, àwọn ẹlòmíì tó ṣe pé ọ̀tọ̀ lójú tó fi mọ́ wà àfá tẹ́lẹ̀, àwọn náà ń sọ̀rọ̀ náà. Àníyàn wo kálukú fi ń sọ, àmọ́ o, àwa náà sì fẹ́ kọwọ́ bọ àníyàn nìkankan. A máa kàn rò pé ó yẹ ká correct impression yẹn, nítorí pé ewu tó wà níbi irú impression bẹ́ẹ̀. Nígbà táwa mú òdodo, tá a sì mọ tá a mọ̀ ń pa àfà tó, táwọn yẹn bá wá ń sọ nǹkan míì, yóò dà ká sọ pé "Eléyìí, ẹ má jà sọ̀rọ̀ yìí báyìí mọ́." Ọ̀rọ̀ wọn ò tó nǹkan, kò tó nǹkan ni òjá kọ́kọ́ yà sí. Àwọn nígbà tó ti wá ń di kálukú tí wá ń pè wá, tó ń pè wá individually, wọ́n tún ń pè wá lórúkọ lájí náà, wọ́n tún ń pa àwọn kọ̀ọ̀kan náà ní yìí system sọ báyìí bò ní àfi wá wúra lẹ́ ìpè kákan rọra yan láàrin ìṣẹ́jú díẹ̀. Jẹ́ kí lọ́rọ̀ náà ẹ̀mí kálukú lè máa wò ó pé oríṣiríṣi ọ̀rọ̀ pọ̀ tó yẹ ká sọ, gbogbo táwọn wò náà là á sọ ẹ̀. Àmọ́ gbogbo wa náà tá a jẹ́ lájínà yìí, àwa náà rí i pé ọ̀rọ̀ yìí ju àwa tá a bẹ díẹ̀ yìí lọ, ọ̀rọ̀ yìí jù wá lọ. La rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a bá máa gbé jáde pẹ̀lú ògbó lọ́dọ̀ Ọlọ́run, àwọn consultations tó bá yẹ ká ṣe á ti ṣe ná gbà kí n sì pa alágbàlé aláwọn àgbàlagbà dìṣẹ́ dáwà yìí, tá a rò pé a jẹ́ kí tí wọ́n máa gbọ́ sáwọn kan kọ̀ọ̀kan ká tó máa wá fún wa ní ọ̀rọ̀ lórí ẹ̀. So àmọ́ ṣáájú kákan tó tiẹ̀ sọ tá a fẹ́ sọ náà, àwọn àlùmọ̀ náà jẹ́ wá gbèsè ká kí wọn, ká dúpẹ́ lọ́wọ́ wọn. A dúpẹ́ fún gbogbo yín o, a dúpẹ́ fún gbogbo yín o. Gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, a dúpẹ́ fún yín. Gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, àti sálàfí ibẹ̀, àti súnní ibẹ̀, àti súfì ibẹ̀, ó fẹ́ mọ́ sẹ́ni tí ò fẹ́ ṣe ń ta rò pé yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run ṣàkálùkù wa náà lẹ́sùn lórí. Gbogbo yín la mọ rírì tí èrè tẹ̀ ṣe. Gbogbo gbọ́dọ̀ lómi tí ń sọ nǹkan míì tá a bá dùn ká fèsì lé lórí nígbà bá ti rí tiẹ̀ pé ah, nítorí pé awájọ ní tá a jọ fà ní wọ́n ti sọ tó sọ yìí. Àgàtúrò ní súfì àbẹ́lòmíì tó jẹ́ mọ̀rìkàjí ẹgbẹ́ rẹ̀ yóò kàn tún sọ nǹkan míì tí wàá dùn wá pé ah, nígbà tí wàá gbọ́ ilé yìí, kò nídìí àwùlẹ̀ sọ̀rọ̀ lórí tiẹ̀ mọ́. Àwa ń pera pé ẹ má fún lágbájá léṣe o, a gbọ́ pé lágbájá kọ̀ nǹkan báyìí, dákun, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ń pa rẹ̀ nígbà tá a rí pé ànídìí rẹ̀ aláya ànídìí ẹ̀ ni. Àmẹ́lẹ̀ yìí àfẹ́ pálí ọmọ náà sínú ìdààmú tó yẹ ká kó wọn sí, ká sì má ya láìmoore, ká sì tún má mọ tírénì ara wa lórí àìní moore tó fẹ́ mú wa sọ ilé yìí. So gbogbo nǹkan tó kù táwọn ti pé pé ah, lájìlá yóò ti wá gbà tí wọ́n kọ́ jáde ṣe tó yẹ kọ́kọ́ fi wá bẹ̀rẹ̀ rí, gbogbo tẹ́yìn náà rò pé ká fi bẹ̀rẹ̀ bí idhnillahi ta'ala, ọ̀rọ̀ bọ̀ wá bẹ̀ pẹ̀lú òkú lọ́dọ̀ Ọlọ́run. Àwọn lábílẹ̀ yìí ṣe ń jà, kí ni nǹkan ọ̀hún? Ó làwọn tí wọ́n ń wí pé àwọn èèyàn sì wá fàáfàá lẹ̀ látijọ́ yìí, àrùn àfáà lọ́wọ́, ìgbà àfáà wá kú tán náà ẹsẹ̀ wá ń dá kinní kan mílíọ̀n, wá ń dá kinní kan mílíọ̀n. Ọ̀rọ̀ yìí gbà tá à ń kọ́kọ́ ń gbọ́, à ń filẹ̀ filẹ̀ pé ọ̀rọ̀ tí gbogbo èèyàn máa ń sábà sọ ni, kákan filẹ̀ ní general talk báwọn náà, ó sì máa lọ báwọn láàrin àwọn èèyàn. À ń gbà tá a wá rí pé kinní tí wọ́n ń wọlé wá díẹ̀díẹ̀, ní tí wọ́n ń wọlé wá, ní tí wọ́n á di báwọn èèyàn ti ń rápèjúwe mú wá. À ń gbà tá a fà ń ṣe nǹkan báyìí, àfa fẹ́ ralẹ̀ tán, àfa fẹ́ kọ́ ẹ̀ bá wọn dárú owó yìí o, owó báyìí ni ẹ̀ wá ń kọ́ kíní tí wọ́n ń di pé àwọn èèyàn tí wọ́n ara tí wọ́n ń bù máa sọ, ẹja tètè yan nàna ọ̀rọ̀ yìí ṣùkùn ní dá kó ṣe pẹ́ lómii tí ò yẹ kó wá sọ ní wàá sọ, kó wá máa sọ tọ́ka náà máa ní àṣìwá mọ̀ bẹ́ẹ̀ ìwà àgbà tẹ mọ̀ bẹ́ẹ̀ tán sọ nǹkan mi èé ṣe tí ẹ̀ clarify rẹ̀. Adúpẹ́ fọlọ́wọ́n ọba. Àkọ́kọ́ ọ̀rọ̀ ń kọ́kọ́ fún wa ní nǹkan kan náà nígbà táwọn gbọ́rọ̀ ọ̀rọ̀ pé àwọn èèyàn ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Kódà múrẹ́ nìkan tó kọ́ right up kan, ìbò ló fi kọ́ báyìí, ó ní kí wúlò náà tí òun náà máa ń kọ́ ni. Ó ní nígbà tó ń gbọ́ pé wáruwá níṣẹ̀lẹ̀ tí ṣẹlẹ̀ pẹ̀lú àfà, ó wá dùn ún gan, òun wo fídíò òun, ó wá dùn pé bí àfà yìí mọ kí ó dé tí ó yẹ kó máa gun márúwá ẹ̀. Gbogbo ọ̀rọ̀ náà, ẹ dákun, kò sọ̀rọ̀ ńbẹ́ ẹ, kò sọ̀rọ̀ ńbẹ́, sọ̀rọ̀ ńbẹ́. Gbẹ̀ni bá mọ bí àwọn tó bá jáwọn àlùfáà tí máa ń rí, kódà ó yẹ ká tún fi appreciate àfà ni pé níbi àfà yìí ráyé sáde márúwá ní tí wọ́n ń gùn. Torí pé ẹni bá mọ ẹni tá à ń sọ yìí, ojú tá a fi ń wó àfà nǹkan la fi máa wò ó. Ẹ̀ àfẹ́ yìí ṣẹni táwọn èèyàn ṣàánú ìṣe ń lọ gan nu tọ́, àfẹ́ yìí sì ṣẹni tọ́lọ́run kò ṣàánú. Dákun, ẹja yẹn ká yan dáadáa kó yíra wa. Àfà fúnra ara wọn, Ọlọ́run ṣàánú àfà, adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Àfẹ́ yìí ṣe ń tẹ́bi ń pa. Tí kálukú wa náà bá wò ó, ẹ̀rí káfà wọ aṣọ ìkísà ni Ẹni pé táàfó bá jáde, ẹ máa lọ rí wò mọ́ra wọn. Níjọ́ tó bá yẹ káfó kó ságbádá, wọn kó ságbádá. Níjọ́ tó bá yẹ kí wọ́n pààrọ̀ tàjíà, àfà ń pààrọ̀ tàjíà. Níjọ́ tó bá yẹ káfó pààrọ̀ bàtà, aláyà àfà ń pààrọ̀ bàtà. Àfó wọ bàtà méje táwọn akẹ́kọ̀ọ́ yókù mọ̀ béèrè pé nbọlẹ̀ ti wá ra bàtà yìí. Àfó wọ aṣọ méje, nbọlẹ̀ ti wá ra aṣọ yìí. Kódà àfà ń ra aṣọ lọ́rùn àwa tó kù, àfà àmọ́ sọ fún mi kí aṣọ tẹ̀ ń rà yìí, ilé yìí fake. Ọ̀dọ̀ àfà àmọ́ ti mọ̀ pé àtàwọn míì ń bẹ táwọn mọ́ rà bí àwọn aṣọ fake tún nìkan. Àwọn yìí táwọn ń kó jẹ́sì kan báyìí táwọn ń wọ̀, ìpè yìí táwọn tún mọ́ rà níṣẹ́ Ìlọrin kan àwọn tó ti ń ra o. Bó láti ẹ̀ ti ṣe, bó lèmi náà ti mọ ríra nìyóò láàrú pa àmọ́ sọ àṣé àṣọlọ́jọ́ ti dé. À ń fi yóò sọ fún wa pé àánú Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú àfa. Ẹ má jẹ́ àmọ́ rí wọn nídìí ẹni tí yà ń jẹ táwọn èèyàn káànú ìyà ọjà àfa o. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Yóò wá mú mi correct impression kan nínú àánú Ọlọ́run ọba tí ń bẹ pẹ̀lú àfa. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba yìí tí gbogbo aná mọ̀ láti sọ ọ̀rọ̀ onítọ̀rọ̀ ní mímọ́ dé, ọ̀rọ̀ kíwú dé, ọ̀rọ̀ dáwà dé. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn bí a jẹ àmú náà, á bí gbogbo ayé ti súnmọ́ àfa tó, èmi ò lè rántí ọjọ́ náà ìròkó sì ṣẹlẹ̀ sí mi rí. Káàfó wa pè mí lórí fóònù pé, "Sheikh, ẹ dákun, ṣé mo rí change díẹ̀ tí mo lè yá lọ́wọ́ yín bẹ̀rùn?" Mo sì mọ̀ pé tí irú ẹ̀ ó bá ṣẹlẹ̀, inú ẹni táàfó kọ́kọ́ pé bí n bá sí number one, ìpọ̀rọ̀ kọjá number two. Àmọ́ bínú o, kì í ṣe fáàrí o, mo kàn wó bẹ́ẹ̀ ni o. Mo sì mọ̀ pé inú ẹni tí wọ́n fó tún pé Sheikh Ahmed Ajílété, àwọn náà ń bẹ̀lẹ́gbẹ̀ mi. Ǹjẹ́ irú ẹ̀ lọ láàrin ẹ̀yà tí wọ́n rí? Ẹ sọ̀rọ̀ sókè o. Wọ́n ní ò ṣẹlẹ̀ rí, wọ́n ti súnmọ́ ara wọn tó. So irú nǹkan báwọn ẹ̀dá ọkọ̀ yòókù pé ká máa pọ̀ tí àáfàá bí ẹni tó ṣe pé ibi ń pa wọn wọn àyà any condition ló lè gbìyànjú mọ́ wá. Káwá padà gbọ́ pé àfọwọ́ ní mọ́tò, àìní mọ́tò àáfàá náà ẹ̀ ara gbé àáfàá ní wàrà òní. Táàfàá bá jó ní kára òun, táwọn ẹlòmíì ti ń kọ́ kínní òun bá jẹ́ ni àfọwọ́ tí wọ́n gun mọ́tò. Táàfàá bá tẹrú pé àwa mọ irun tọ́lọ́wọ́n bá darí sọ́dọ̀ wọn, ń sì sọ díẹ̀ níjókòó yìí, insha Allah. Fàmà kan fẹ́ clear báwọn pé bá a ti ń sọ kínní òun, tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan míì tẹ́ ń jẹ́ ká mọ̀ rí ni pé ebi tí wàá ń pa àfà yìí, wọ́n sì wá yà sí ebi ò pa àfà. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó dà nǹkan bẹ tí mo fẹ́ correct impression kan táwọn èèyàn ní ilé mẹrẹ́tì làfà ń gbé. Èèmọ̀ bá ti sọ àárín òun ibi tá àfà ń gbé. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Lóòótọ́ àwọn kọ́nà kọ́ àmẹ́rù Ọlọ́run tọ́lọ́run ọba ló ń sábà bí mọ́sálásí tá àfà ń lò àti ilé kéwú tí wọ́n kọ́, sábàbí ẹni náà nílé tí wọ́n ń gbé. Sẹ́yìn mọ́ yóò lé tábà ń san bẹ́ẹ̀ ni àbó ìsanwó lé mbẹ́. Ẹni náà kí lóun náà ṣe? Òun náà fẹ́ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ náà ni. Ẹni ọ̀hún òsì sí lé Ọlọ́run gan ló mà níyàn rẹ̀ tó dáa wó pé àwọn èèyàn wá pàfà àti àwọn olówó wáyé àsáfà ń bá nǹkan bóyá ẹni gan lọ́run ló mọ̀ pé bí a tó wá ṣe kó lọ ṣe díẹ̀ sí ni, bóyá ó ti wà lọ́kàn rẹ̀ kó kàn fẹ́nu sọ́rọ̀ pé àbá ẹ dákun, ibẹ̀ ń bóyá kẹ máa tó rárá wọn tó jọ bẹ́ẹ̀. A sì tún mọ tẹ́ni òní ti bá wa sọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́ ṣe tó ń dájú pé jàmá, ẹ dákun torí Ọlọ́run, gbogbo ń tà ń sọ yẹn, Ọlọ́run ọba darí àánú sọ́dọ̀ àfa. Ẹlẹ́ẹ̀kejì, àwọn mùsùlùmí ló wà àfa náà. Àmọ́ excuse dẹ́mi fún gbogbo àwọn tẹ́lí tán kọ ogun tán kọ àtàwọn tán sọ ni pé àwọn èèyàn mọ man huwa al-Alma'i. Bá a bá mọ ẹni tán pè ní al-Alma'i, a mọ̀ pé ojú tá a fi wò wọ́n páwọn èèyàn ṣàánú wọn kọ́ là á wò, ojú ẹni tí ń sá fún tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn láfi rà al-Alma'i. Al-Alma'i ń sá fún tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn ni, kì í ṣàwọn èèyàn náà máa gbé nǹkan wá. Mo láwọn àpèjúwe tèmi lọ́wọ́, àmọ́ mo fẹ́ sáré bá àpèjúwe kan wá níṣẹ́. Ìgbà ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, ẹ̀rọ Ọlọ́run ọba kan bẹ Canada. Ẹni ò ní wá súnmọ́ mi gán, súnmọ́ mi dáadáa, ọlọ́rọ̀ sí ni wá. Ẹni náà wá máa ń bá Al-Alma'i yìí sọ̀rọ̀, àwọn kan máa ń sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹni wá pe Al-Alma'i yìí lórí fóònù. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ náà ni wá ní, "Ẹ dákun, ẹ bá ń send account number yín ẹ̀hẹ̀n tí ò sí, mo fẹ́ send owó kan sí yín." À nígbà tí ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kejì ló lọ, owó kílẹ̀ mọ́ wá send sí ìmọ̀ yín o. Ẹ̀ kò mí ní báfà náà ní àní ìmọ̀ yín. Ìgbà àsìkò yìí, Ọlọ́run kó ṣàánú wa ni àwọn èèyàn wá ṣùgbọ́n àwọn àfáà tá à ń ṣe súnà yìí, kó máa ti pọ́n wá gba tán níṣẹ́ ọ̀tọ̀ ní tó wọ́n máa lọ rí gbọ́ ní gbọ́ǹta. Ẹni ní táwọn sì fẹ́ send sí wọn jọ́nà lọ bí ₦100,000. Ẹ mẹ́jẹ̀ ń tàn yín, àlálùmọ̀ yìí kọjá lẹ̀ wọn gba owó wọn. Ẹni ò ní sì súnmọ́ mi. Ẹni ẹ wá mọ̀ọ́mọ̀ tọ́jú ọ̀rọ̀ pé yóò pè mí lọ́la, yóò pè mí lọ́sẹ̀ tí ń bọ̀, yóò pè mí lóṣù kan.
Ló pè mí lóṣù 2 sísìn, òun lè ṣẹlẹ̀ yìí wá ṣẹlẹ̀ ní wọ́n á ṣẹ̀ṣẹ̀ ń pè mí pé a mo tọ́jú ọ̀rọ̀ yìí nsọ́fẹ́ nìkan kan àmì ẹ̀ǹjẹ́ nsọ́fẹ́ yìí tẹ́jọ́ rẹ̀. Àfa sọ báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ọkàn rẹ̀ ni ṣé yìí tẹ̀yìn rí nu. Àìmọye èyí táwa mọ̀ látọ̀dọ̀ àfa, àìmọye àwọn tí wọ́n bẹ́ gbé àǹfààní ńláńlá wá fàáfà, àbó sì dọ́gbọ́n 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 yóò sì yẹ àfọ òmò wa wá pé àfikẹ́. Allahu akbar, Allahumma ighfir lahu warhamhu wa'fu anhu wa'afihi wa akrim nuzulahu wa wasi' mudkhalahu. Ọlọ́run dákun má ṣàbá wa ṣàforíjì fún wa. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwa tá à ń kọ́ kínní yẹn, ẹ dákun, ẹ jẹ́ àsinmi rẹ̀ torí Ọlọ́run. Mọ́sálásí tá a bá ti ń ṣe lé kíw, ẹnìkan ló gbélé ẹ̀bẹ̀ kalẹ̀ ní tí wọ́n kọ́ sórí rẹ̀. Sheikh Ahmad Ajílétèrè hafidhahullah, Ọlọ́run ṣe wọ́n lẹ́sàn lórí. Àwọn náà mọ wàhálà wo ló ṣẹlẹ̀ kó tó di kíkọ́. Iṣẹ́ kan náà ni àwọn classrooms tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jama, iṣẹ́ kan náà ni. Alhamdulillah, àbá ṣe hajj, àbá ṣe hajj, hajj tá àbá ṣe, àwọn onísábàbí bẹ́ẹ̀. Alhamdulillah, àbá jẹ́ mi ó mọ̀ wọn, mo sì mọ̀ wọn. Àwọn ẹni ó ń bẹ́ mi náà sọ̀rọ̀, mo sì mọ̀ bó ti lọ, bó ti bọ̀. Àwọn mùsùlùmí kan náà ni wọ́n. Àwọn táwọn sọ pé wọ́n ràn àwọn àfáà lọ́wọ́ yìí, àwọn náà ni wọ́n. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run ọba. Àìwá mọye àwọn táwọn wà nídìí àwọn ọmọ kí ó ti ń bẹ ní àkàtàfà, táwọn yìí ń dúró dúró pé tọ àwọn ọmọ ìwúlẹ̀ níwọ̀n àmọ́ rówó san. Ẹgbẹ́ táwọn bá gbé pósì jáde báyìí pé tọ ọmọ kan kò rówó san o, àwọn tí ó mọ bá sanwó kílẹ̀ o tó sú àbí kó tó di jọ́kìjọ́kẹ̀ tá gbà míì, àwọn yóò ti mẹ́sẹ̀jì wọn pé ọmọ tẹ ní ìmọ̀ rówó san ní kọ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run mọ́ṣà bá wa gba lẹ́sìn lọ́wọ́ wọn. Àfáà sì ń jẹ́ kémi ó mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí. Wàláhì tàlá, Ọlọ́run san wọ́n lẹ́sùn lórí. Ìmí ń bẹ wọ́n sọ fún mi fún ara wọn. Ẹ̀rí pápá lọ rí gbẹ́bọ́ kan sọ́nà ìlú kan níwájú lọ ní báyìí. Ẹ bá rántí lọ àsìkò kan. Ìbẹ̀rù Ọlọ́run ọba kan náà ni ọkọ àtìyàwó làwọn àwọn ẹni ó bóyá náà bá mi sọ̀rọ̀ rí, wọ́n ṣọ́ọ̀kì mọ́ ti gbọ́ yìí. Àbá sọ bó ti lọ fún mi. Nígbà tó ń sọ̀rọ̀ tán ní yọ̀rọ̀ ìmọ̀ dáwó tó yìí ò lọ dáadáa, lọ́kọ láyà kan náà pè wọ́n látòrí fóònù pé ah, àwa ti ń ro sọ́dá kájújárí àtàṣe wọ́n mọ iye 1.3 kan mílíọ̀nù tó gbé kalẹ̀ kí n bọ́ làmọ́lẹ̀ tán yányán kẹ́lẹ́ mọ̀ pé àáfàá ń jẹ́ ká mọ̀. Péjì IAH àbí orúkọ péjì wọn àfáà yìí, nínú péjì yìí àdúrà àfáà fi mí ṣe ń bẹ́ full control àbá jẹ́ kí n máa rí lórí péjì yẹn. Gbogbo mọ̀rọ́sálà táwọn èèyàn máa ń ṣe tí wọ́n gbé ìrànlọ́wọ́ wá ń ṣe tẹ̀láàsì, àfáà sì mọ̀ kí mò ń mọ̀. Kódà wọ́n sọ wọn pé ìfẹ́ máa rí àwọn nǹkan yìí pé àfáà ẹyọ mí kọ àbá ní rọ musa fẹ̀kẹ́ ìwà ń bẹ̀ náà àti torí ọjọ́ èyí báyìí náà. Ọlọ́run ló ní ká fowó fún àwọn àkànṣe irú ìdára báwọn àbá tí rí péjì yìí lò mọ́, torí pé gbogbo fóònù táàfi ní access ní ìsìnlá àrímọ́ yìí, àmọ́ àǹfààní ká lè rí péjì yìí lò, àfáà àti parí iṣẹ́ rẹ̀ kó tó lọ tó alayhi rahmatullah. Ọlọ́mọṣà bá wa kẹ́ wọn. Tó gbogbo àwọn nǹkan yẹn, ẹjọ́ ẹ̀dá gbogbo àwa tá a bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀hún, ẹ má jà sọ mọ́. Àmẹ́ni tí ń jẹ́ àlímọ̀ yìí là fi ń sọ báwọn. Àlímọ̀ yìí kọ́ làwọn èèyàn fẹ́ mọ́ kóru mílíọ̀nù tá à ń sọ yìí fún wọn. Àlímọ̀ yìí ń sá fún mílíọ̀nù ní àní ní tó kàn ojú pé àlímọ̀ fẹ́ ṣe dá wa. Ẹ má jẹ́ ń tàn yín, gbogbo owó táwọn èèyàn dá wọn, àkálẹ́ àlímọ̀ yìí bá lè sọ̀rọ̀ ni wọ́n wá bí pé ó yá sọ̀rọ̀ kí lọ fẹ́. Ó dá mi lójú pọ̀ mọ́ ìyá mi tí ó bá sọ̀rọ̀ yóò ní à ìran yín ní tẹ́ ṣe yìí. Kódà ó lè lóun mo yọ̀ǹda ẹ̀ fún gbogbo àwọn tí wọ́n dá. Ó lè ní ẹmọ lọ́ọ̀dẹ̀ ibi ìṣọ́lá. Ẹ dákun ṣe, ẹ jẹ́rìí sí bẹ́ẹ̀, ẹ jẹ́rìí sí tẹ́lẹ̀, jẹ́rìí bẹ́ẹ̀ wájú Ọlọ́run. Ẹlẹ́ àwa tá a mọ̀ wọ́n là ń sọ yìí, ní tá a mọ̀ mọ́mọ́ ìyá wa ni. Irú tá à ń gbà yìí kì í ṣe tí ó ti àfà lọ́rùn. Kálá afẹ́ ṣe dá wà, afẹ́ kọ́ mọ́ṣáláṣí, afẹ́ kọ́ lè kéwú, àfà lè bọ́ta tó yẹ já mọ́ gbà bá a ti ń gbà yìí, kódà àfà lè gbá fúrọ́ǹtì mbẹ́. Àmọ́ ṣe tó bá ti kan pásánà ìgbésí ayé àfà aláwa tá a jọjọ́ rẹ̀, àfẹ́ ìjà dá sí débi tí ara ta nǹkan míì á ṣẹ̀ṣẹ̀ máa ń gbọ́ ni. Àwọn ẹlòmíì tán máa ń rí nǹkan ṣe bá àfà ń gbà míì táàfó mọ̀ rí, wọ́n bá gba ọ̀dọ̀ wa báyìí wọlé ni pé ẹ dákun, ẹ bá ń send àkáǹtì wọn. Ìyìn wa ní èmi kì í sọ fún wọn, èyí kàn send ìwé ẹgbà níjẹba bá fẹ́ ṣe àfókànrí náà ni. Nbí míì àbá lè béèrè pé àwọn ọmọ mẹ́nìkan tó bá ti ń sọ tó ti ń káàbòrò pé àwọn ọmọ ẹ má wọrí, èmi máa mọ bí ó ti wá. Ẹ wá sí àsọ fún mi, bá sọ fún mi, ẹ ti lè sọ pé kíní kan nísìn níta àáfà táwa mọ̀, ọ̀rẹ́ wa táwa mọ̀, ẹni wa táwa mọ̀, ìhà táwọn mùsùlùmí sì kọ sí òun la gbọ́ yìí o. Lórí ilé kéwú tá a bá fẹ́ kọ́ lọ ni mo mọ àwọn ìmọ̀ràn kan tá a ti jọ sọ láàrin ara wa. Ìmí àfọwọ́sì sọ fún mi ni pé ìfẹ́rù nǹkan báwọn kí ló dé, ìfẹ́ kó dàbí pé màá lọ rí bá wọn pé mo fẹ́ la hawla wala quwwata illa billah. Àáfàá náà sọ fún mi tá a ti mo ti dákọ pé lágbájá ńkọ́, lágbájá ńkọ́, lágbájá ńkọ́.
Mo tún wá mọ àwọn ẹlòmíì tọ́lọ́ lò sábàbí kan fáwa. Ọ̀nà tí sábàbí yẹn gbàdé, àwọn ẹni òní ló wá bá èmi direct máwọn fẹ́ ṣe nǹkan báyìí. Abẹ́ kọ́ kíláàsì méjì sílẹ̀ kí wọ́n dọ̀ yẹn yóò sì gbọ̀nà báyìí wá, ẹ̀kọ́ nǹkan báyìí, ẹ̀sìn nǹkan báyìí, àti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Sheikh Maruf, mo wá pé àwọn náà sí ẹ̀bẹ́ ẹ̀kọ́ àṣìṣe lórí ẹ̀. Ó wá kan tà lálùmọ̀ yìí, Sheikh, àwọn ẹni báyìí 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 o, wọ́n pè wá fún nǹkan báyìí o. Ṣe ó sì dàbí pé kíní wọn ní àǹfààní rẹ tó sì lè tó sì ọ̀rọ̀ yìí, bóyá mo bẹ́ẹ̀ dá Ọlọ́run ọba kan sọ yìí láyé, ó wà ní tí mo máa fi ń wà fà pé Ọlọ́run ti wá dá ilé yìí báyìí. Adúpẹ́ fọlọ́run pa rẹ́ ní ire bá ní alhamdulillah. Ọlọ́run dákun mọ́ gba ìwà dáadáa kúrò lọ́wọ́ kálukú wa. Ọlọ́run kò ṣe wá ní aláyọ̀ ọkàn. Ọlọ́run kò ṣe wá ní aláyọ̀ ọkàn. Ọlọ́run kò ṣe wá ní aláyọ̀ ọkàn. Tí nígbà tó wá yá, mo wá fún àfáà ní contact ẹni o, contact rèé, ẹ message wọn. Mo tún wá sọ fẹ́ nínú náà pé ọ̀rẹ́ mi ó message yín o, àsáàfò message wọn. Ìgbà wa padà sọ níbẹ̀ kí ẹ padà message àṣebó ní mọ́ ti wá gbẹ̀yìn àyẹ́mọ́jọ jẹ́ pé mi ní màá rọ́ sálà wọn. Allahu akbar. Allahumma ighfir lahu warhamhu wa'afihi wa'fu anhu wa akrim nuzulahu wa wasi' mudkhalahu. Ọlọ́run dákun mọ́sá bá wa kẹ́ wọn. So tá a bá ń sọ pé àwọn èèyàn wọn ráàánú, àwọn olówó kan ṣàánú àwọn àfáà, ẹ dákun, àwa tá a bá ń ṣe súná, ẹ mẹ́ta wò bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́. Tẹ́ mọ̀ dí ìdí ni pé àwọn ò retí olówó ká tó mọ̀ sí dáwà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹgbẹ́ tí bá retí ní wàá mọ̀ tá lára pé àrùn retí àmì à ń wá yín gbàtí kí ní wá délẹ̀ tẹ́lẹ̀ tó wá àwọn òwúlẹ̀ wá wọn tẹ́lẹ̀. Ẹni ó bá kàn wá, òun náà fẹ́ ṣe kí ni jàmá, òun fẹ́ dá sí ni. Tí wọ́n láwọn tó wá ń dá sí yìí, ká tó máa wá discourage àwọn náà, ká sì mọ́ sọ wọn di bí ìgbà tán mọ́ tí wọ́n ń ṣe. Ẹ mẹ́jà tó wá fẹnu máa sọ̀rọ̀ tí ó mọ̀ bà wọ́n nú jẹ́, torí ẹlòmíì tó dá sí tó náà bá gbọ́ ṣàánú àfáǹgbà tá àfáǹbẹ láyé, àfó ní mọ́tò, àfó nílé, àfó nígbà ẹ̀. Gbogbo àwọn tó kù tẹ́ bá wò pa ní mọ́tò àní náà, ó mọ̀ ní mo ti dé, ó mọ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí ní dé, ó nígbà tó bẹ̀rẹ̀ sí ní dé fa bá àfá ti rí ìkàlùkù wa náà ti rí náà nìyẹn. Àwọn gbà tí ó sì gbára mọ́ dé yìí náà, àwọn tí wọ́n ń sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ń fagídí pé a gbọ́dọ̀ mọ́ ṣe nǹkan báyìí fún yín, aláfẹ́ ṣe nǹkan báyìí sọ́dọ̀ yín, aláfẹ́ gbé nǹkan báyìí gbọ́dọ̀ ọ̀dọ̀ yín. Àfáà náà, alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Ilẹ̀ tá àfáà ní lọ ní tọ́wẹ́ bí kọ́ mọ́ríkàsì wọn, kìí ṣe one plot bá, kìí ṣe plot méjì, odidi 1 acre. Èló lẹ́rù pé wọ́n rà nǹkan bá four plot làbá àkọ́kọ́ rà gbà tán rà tán. Àwọn aláwọn bẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, mo wà nínú ẹ tó pè wọ́n pé ṣe ẹ má ṣe mistake kan o. Tẹ́lí four plot yìí, ìgbà tẹ́ bá fi kọ́ classroom èlò ní ìṣiṣẹ́ kọ́ mọ́sálásí jẹ́ kọ́ kiri kan, kò ní tó kankan mọ́ o. Yóò di pé ẹ fẹ́ dábì kan, ibi kó mọ̀ jẹ́ school, kó mọ̀ jẹ́, kò ní tó kankan mọ́ o. Owó tó kù tẹ́fẹ́ lọ rí bẹ̀rẹ̀ foundation, ẹ fi lọ rí ra two plot sí. Àfábà tó ráwọn owó kẹsàjọ, wọ́n máa ra two plot kù, ó fi wá jẹ́ 1 acre. Mo dé orí plot ń báyìí, mo débẹ̀ táǹtàn mọ́ ìpínlẹ̀ ìpẹ́ wọ ọlọ́mọ sábà wá gbé dìde àti tọ́lọ́run ó ṣe fún wa rè. Ọlọ́run wa gbá o, a sì yọ́nú sí kádàrá rẹ̀. Ṣó bó la ń lọ, bó la ń bọ̀ ni pé àáfà aráàánú gbà púpọ̀, àáfà aráàánú gbà púpọ̀. Àánú tọ́lọ́run ń bá àáfà sòṣe, àánú káwọn èèyàn tó wá rò pé mo sáfẹ́ mọ́ ṣàánú ẹni yìí ń bẹ. Ṣùgbọ́n irú báwọn àáfà rẹ̀ ti máa ń rí, àwa lérò pé bẹ́ẹ̀ làlálùmọ̀ yìí ti rí. Àwọn àáfà rẹ̀ nìkan ráwọn olówó kán máa ṣe kí ni, wọ́n máa sá fáwọn olówó. Ẹ bá ń gbọ́, ẹ má ṣe kí ni, ẹ má kó bá mi. Àmọ́ olówó tó bá wá wá pé èmi mo fẹ́ fira mi gbólẹ̀, kí wá lọ́lọ́ fẹ́ ṣe tó fẹ́ ṣe ni. Àmọ́ ẹ má lọ rèé wo gbogbo kéde táfó bá kéde, ẹ á nídìí ìrànlọ́wọ́, á nídìí kíní, ẹ má lọ wo gbogbo ẹ̀ dáadáa. Personal issue àfáà yìí sí mẹ́, ẹ má lọ rèé wo dáadáa. Bí ọmọ kéwù kan fẹ́ kéwù kò rẹ́ni tí ó ràn ẹ, kíláàsì kan fẹ́ ṣe kíní kan, ẹ jẹnẹrétọ̀ mọ́ṣáláṣí, ẹ kẹrin ọmọ ẹgbẹ́ kànga kànga ń kì í ṣe lè kí wàá fà ní ó gbẹ sí o. Bọ́ọ̀ tí mo wílẹ̀ kan wọn náà bí kan wájú lọrin báyìí làfà lọ rí gbẹ sí. Owó tán fi parí ẹ̀ tí ó bá fẹ́ wọ bí 1.7 million to close to 2 million lọ́ fi parí ẹ̀. Gbogbo ẹ̀ làfà dé, làfà ṣàlàyé gbogbo ẹ̀, làfà rojọ́ rẹ̀ fún wa. Gbogbo àwọn tí ń sẹ́ndì owó làfà sọ. Owó kéèké làfà fi ń gbowó tẹ́lẹ̀. Ìgbà tẹ́ ni ọkọ tìyàwó, àwọn tó kọ tìyàwó mọ̀ gbọ́ mi báyìí, wọ́n lè mọ̀ pa àfà ń jíṣẹ́ fún wa. Mo ṣe mọ̀ sáré kọ tọkọ tìyàwó. Nígbà tí tọkọ tìyàwó wa gbé tẹ́ gbé wá wá, àfà jíṣẹ́ rẹ̀ fún wa. Wọ́n sì sọ fáwọn àtàjọ ní. Kódà àwọn ẹni onílọ́dọ̀ tó gbà bí bàbá sọ̀rọ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. So ibi tẹ́ ti mọ rí àfáà nù. Tábà bá pẹ́ àwọn èèyàn sí ilé kéwú, ẹ mọ́ tó láwọn èèyàn ò dá sí náà. Ìyá àtẹ́lómi ò bá mọ̀ nìkan tó mọ̀ sọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, block tí ń bẹ lórí ilẹ̀ yóò tó mélòó, Sheikh Ahmad?
3,000.
Bí 4,000 blocks ó ti wà lórí ilẹ̀ yẹn táwọn yìí. Fi 4,000 blocks.
Kódà síwájú kí Ọlọ́run tó dé, Ọlọ́run tó dé, Wọ́n ti bẹ̀rẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni. Wọ́n ti bẹ̀rẹ̀.
Kó tó di pé títọ́ dé yìí, ẹ̀ bá ní wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ gan, wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ ní títọ́ fi dé yìí lórí ilẹ̀ tá a fà ní. Wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, wọ́n ń ṣiṣẹ́ lórí sáìtì yẹn lọ́wọ́. Tọ́ níbo làbá àti rí àárẹ̀ nìkan ní àjọ ní nǹkan míì kọjá kọ́mọ ń kéwú mọ̀ sí wà sí káàkiri yìí. Káàkiri ṣe online online ó náà sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ wá ti padà ní nǹkan mọ́ sí dáadáa. Àwọn yìí láà lè sọ pé ẹ̀yẹ́ mọ́ mú kíní kan wá lóṣù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé kéwú létà ń ṣe, èló là ń gbà, èló là ń gbà ń bẹ́ nílé kí ọ̀dọ̀ tèmi pàtẹ́ máa ń gba ₦7,000. Ọ̀dọ̀ àfáà bóyá làwọn tún nígbà tó bá pàtẹ́ pọ̀. Àwọn tí ó wà ló ní online, àwọn yìí lásọ pé tọ ẹ̀yin ò mọ̀ san 50,000. Aláwọ̀ káwọn yìí bí ẹlòmíì gbogbo 50,000 tá béèrè kò tó $100, kò tó $50. Wọ́n kà wọ́n ni pé ìlú náà àwọn kẹ́ máa ń wò pé ṣe ń tẹ̀ à ń gbà náà ni. Irú yìí ní gbogbo nǹkan tí kálukú náà fi ń manage. Alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. So adúpẹ́ fọlọ́wọ́ bá o, ọ̀rẹ́ wa iṣu olóòrùn o, adúpẹ́ fọlọ́wọ́. Lẹ́yìn pé wọ́n yìí iṣu olóòrùn, àánú Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wọn. Lẹ́yìn àánú Ọlọ́run, àwọn èèyàn náà tábà sábòsí ló kú o, tábà sábòsí ló kú o. Kódà ẹni tó rán àfáà ní hajj ní sọ fún yìí fáfáà káfà fi jáde láyé mi, ọlọ́nkàn ní títọ́ ní ó ṣáájú ni. Àwọn ẹni òní tí ń bá mi sọ̀rọ̀ ọmúra wọn. Kódà ìmúra yóò bá ti wáyé before èmi mo wá tún fẹ́ ní ẹmọ́gà tó sọ pé àwọn náà àfáà báyìí lẹ́mìí, àfáà báyìí lẹ́mìí, àfáà wọn ní ẹja sì dìlé ti àlẹ́ àwọn ti lọ hajj náà, irú àwọn ilé ìtàn tí ẹ̀ tí lọ ibi kankan rí, ẹ jẹ́ káwọn lọ múra náà, àwọn fi lọ múra. Ẹ má bínú pé ń sọ̀rọ̀ yìí síta o, dákò wù mí kí n mọ sọ́ta báyìí o. Àmọ́ káwọn yẹn kàn mọ́ sọ, ẹ má discourage àwọn tó ń ṣe dáadáa. Ọlọ́run sọ gbogbo àwọn tó ń ṣe dáadáa lẹ́sọ̀ọ́ lóore. So ìgbọ́ bẹ́ẹ̀ ni àfẹ́ ìbéèrè owó dátà lọ́wọ́ èèyàn, bẹ́ẹ̀ ni ẹ̀rí máa gbọ́ káfà máa sọ burúkú báyìí lórí íńtánẹ́ẹ̀tì. So n tá à ń sọ yẹn, táàfà bá tún gbọ́ pà ń sọ orúkọ báyìí, bí kàtà tún fẹ́ aláfà bá bẹ láàrin wa ni o, yà irú kílẹ̀ fi ń lọ̀ mí yìí, à ń ṣẹ̀ṣẹ̀ máa béèrè kẹ́ tó máa ṣe nǹkan fún mi, àfà ẹ̀ béèrè. So táwọn èèyàn bá wá dìde báwọn fẹ́ ṣèkún lọ́wọ́ fáwọn tá àfà filẹ̀, Ọlọ́run san kálukú wọn lẹ́sùn olóore. A ní lẹ́nì kankan padà. Wàláhì, àmọ́ àwọn mọ̀ pé ká ní àfà bá lè chúùsì ni, àmọ́ tá àfà ò sọ kì í ṣe ń tà ń ṣe ń tà ń rí ń tà wọn kọ́ làfà ò chúùsì láyé. Kódà ká ní àfà láǹfààní kó bá wa sọ̀rọ̀ ní yóò ní á ẹ ṣe wá lọ gbọ́rọ̀ nígbà bẹ̀rùn ṣe é mọ ibi tó yẹ kẹ́ gbé gbà tóra mọ ibi tí ó tẹ́ àfà lọ́rùn. Ìgbè mi kọ́kọ́ rí kí ní tọ́lẹ̀ gbé jáde, àwọn mọ̀ṣáì kò sọ lórí group kí mo kọ́ sọ, mo ní gbà tán ní ká mọ̀ sí ẹ̀, mo ní publicly démi ọkọ mọ mi tí ìdáwọ́ kọ́ ọjà ni wọ́n á pẹ́ nìkan náà ọkọ mi wá ní àwọn àgbààgbà náà decide bẹ́ẹ̀. Kò sí tó jẹ́ ìró bẹ́ẹ̀. Mo mọ ọ̀rẹ́ mi ni irú nǹkan báwọn ò ní tẹ́ lọ́rùn, yóò wo pé a sì lọ option mi tá a ní ìdí ká lọ public, tá a lọ a ní option. Àmọ́ sáwọn èèyàn ti dìde báyìí náà, sáwà ní kálukú gbẹnu sọ̀rọ̀ ni. Ọlọ́run ṣe kálukú lẹ́sùn lóore. Ṣọ́dá kò torí Ọlọ́run nínú tá a ti gbọ́dọ̀ mọ̀, tá a ti gbọ́dọ̀ fọ̀rọ̀ yìí bú àwọn èèyàn náà ni pé ẹgbà táwọn àfa bá wá kú tán náà tó wá máa ń ṣàánú wọn nílùú náà tí ì ṣe bẹ́ẹ̀ fún àwọn àfa nílùú kò tí ju méjì náà lọ tẹ́mi mọ́ o. A ṣe bẹ́ẹ̀ fún bàbá wa àgbà Fadilatu Sheikh Abdulghani Abutu alayhi rahmatullah. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ náà nísìnyí fún ọmọ ìyá àti wàdà Fadilatu Sheikh Al-Fadil Luqman ibn Salih Al-Alma'i alayhi rahmatullah, ọlọ́mọta bá wa kẹ́ wọn. Àṣà àwọn táwọn yẹn ti wá, táwọn àwọn àfa ò ti mọ kú tipẹ́tipẹ́ ni táwọn generalize pé àwọn yìí ṣàánú àwọn àfa. Kódà táwọn yóò bá mọ sọ̀rọ̀ kò tó sáwọn àfa nílẹ̀ Yorùbá yìí. Ṣe mọ̀dí ọ̀gọ̀rọ̀ ló mọ táwọn èèyàn ń ṣe fáwọn àwọn èèyàn ń ṣe nǹkan fa àtọ̀ sáwọn oníṣúná. Any level táwọn èèyàn bá fi já àfa nílẹ̀ Yorùbá yìí náà làwọn èèyàn fi ń ṣàánú wọn. Táwọn oníṣúfì náà ní kò sẹ́ni tí ń ṣàánú àwọn ni láwọn táwọn náà ń sọ̀rọ̀ ọ̀rọ̀ táwọn bèèrè lọ́wọ́ tó bá ń sọ pé ìwọ gangan tó fi débi tó dé, iṣẹ́ wo lọ sí débẹ̀, ọjà wo lọ ń ta, ọlẹ́ wa lè mọ̀ tí ń ṣe bísínẹ́sì níṣẹ́ o. Àmọ́ kan tó di pé ìkíní kan lọ kó jọ kó tó mọ bẹ̀rẹ̀ bísínẹ́sì ọ̀hún náà ní kálukú ló wọn bí tí bẹ́ẹ̀ ti ń pààrọ̀ aṣọ tẹ́ ń pààrọ̀ lé níṣẹ́ ilé jẹ́rẹ̀ jẹ́rẹ̀ kálukú ń display káwọn kọ́ ó ní lọ́nà tí gbogbo kíní òní bá dé. Àánú Ọlọ́run ọba àti ìkúnlọ́wọ́ àwọn èèyàn náà ni gbogbo tí ń kọ́ àwọn tí ń kọ́ àwọn àlùfáà lọ́wọ́, Ọlọ́run san wọ́n lẹ́san lóore. Àmọ́ àwa nítorí eléyìí náà ká wá fún àwọn mùsùlùmí mọ́ tán yányán. Ṣẹ́rí ìdáàbí mọ́ bá wọn sọ̀rọ̀ wọn mọ́ kánú àwọn àfáà wọn nínú tẹ́ ká bá wọn sọ náà nígbà tí ń sọ̀hún. Àmọ́ ẹ má jẹ́ ká mọ́ sọ̀nsọ̀ wọn bá kú tán báyìí, kọ́ mọ́ dàbí kéré àbí torí mílíọ̀nù mílíọ̀nù tá à ń gbọ́n bí ìlà ti ń sọ ni. Ẹja yẹn náà ọ̀rọ̀ pé káwọn èèyàn mọ ẹ̀tọ́ fáwọn àlùfáà generally. Owó lè kéwú gan àti ìmọ̀ sán a tó wá sọ àwọn nǹkan míì. Ọlọ́mọṣà kún wa lọ́wọ́. Ìfẹ́ kọ́rọ̀ mi ó pọ̀ torí àsìkò ọ̀rọ̀ mi ò tí ì tó báyìí. Ọlá kémi lẹ́yìn ẹ̀ pé kí n sọ ni ọlọ́wọ́ sọ ilẹ̀ sọ́nà. هذا وصلى اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين. سبحان.